Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ já máa kíra wa wípé àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Tabari rẹ ní kó àti ó tó jọ mẹ́ta báyìí náà ni à ń kíra ẹni. Àtúndé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjì alẹ́ adé kùtùkùtù bèjì òwúrọ̀ adé pápá bèjì ìyálẹ̀ta ọmọ ní péré báyìí náà ní olùkó jẹ́ kí n bọ̀kùnrin rẹ̀ lórí ìtẹ́. Ó dá mi lójú wípé gbogbo alájí ní dáadáa bí èmi náà ṣe jí ní apá bíbá yìí. Gbogbo ọmọ kóòtù òjíire, bí ajá bá gbé egun dọ̀bálẹ̀ gbaragada, ìdọ̀bálẹ̀ báyìí ni ọkùnrin kí bàbá rẹ̀ àti ìyá rẹ̀, tí àwọn obìnrin náà yóò sì fi ìkúnlẹ̀ tí wọ́n yóò fi kí wípé àjíire bí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ọmọ kóòtù òjíire ṣùgbọ́n tẹ́ nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá, tẹ́ sì gbọ́ èdè Yorùbá dáadáa, tẹ́ tí wá nífẹ̀ẹ́ wa lórí ìkànnì BGI TV yìí, tẹ́ ní àǹfààní àti máa wà nílẹ̀ lókun níbi gbogbo tẹ́ tí ní àǹfààní láti máa wà pátápátá láǹkì yín wípé àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ mọ́, àkójúmọ́ tó mọ́ wa lónìí yìí ti ń ṣe ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2024. Oṣù tuntun ṣì náà ní ọ̀sẹ̀ tuntun ní lágbára àṣẹlẹ́dùmarè, ire ayọ̀ tuntun, ògo tuntun, ìbùkún tuntun yóò wá gbogbo wa rí. Ohun gbogbo tí a bá sì ń dáwọ́lé yóò máa yọrí sí rere. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní bàjẹ́ o, kò ní dàrú. Ohun gbogbo tí àwa mẹ̀kúnnù fẹ́ lọ́wọ́ ìjọba, Elédùmarè yóò fi sọ́kàn àyà wọn láti lè ṣe fún wa. Ká má gbàgbé pé láti ọjọ́ kìíní oṣù tá a wà nínú rẹ̀ yìí, ní láti ọjọ́bọ̀ tọ́ọ̀sì ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti ń fi ìfẹ̀hónú wọn hàn lórí gbogbo àwọn nǹkan tó dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣoṣo ni wọ́n ti kọ́kọ́ ṣerú eléyìí nílẹ̀ adúláwọ̀. Kódà ní orílẹ̀-èdè Kenya, àwọn náà fi ìfẹ̀hónú wọn kí wọ́n ṣe orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ nìkan ṣo wá lélẹ́yìí tí ń ṣẹlẹ̀. Kódà ó ti ń ṣẹlẹ̀ ní àwọn ilẹ̀ òkèèrè ní ìsinyìí, níbi tí àwọn orílẹ̀-èdè kan náà tí àwọn náà tí wọ́n ti ń fi ẹ̀hónú hàn fún ìjọba wọn. Ó wá jẹ́ pé kárí ilé aṣọ ní ṣúgà, òun ni bí gbogbo nǹkan ṣe dé dúró sí ní àgbáyé pátápátá báyìí. Ká sì má gbàgbé wípé bí a bá ti ń fi ìfẹ̀hónú wa wọn fún wọn wípé nǹkan báyìí la fẹ́, ká máa gbàdúrà o fún orílẹ̀-èdè yìí, fún ìjọba fúnra ara rẹ̀ àti fún àwa ara wa fúnra ara wa, wípé nígbà tó bá ń dára, tó bá ń dára, Olúwa jẹ́ kí n wà níbẹ̀ o. Tó bá ń dára, nígbà tó orílẹ̀-èdè Nàìjíríà bá ń dára, nítorí àwa nígbàgbọ́ wípé yóò padà wá dára nígbà tó orílẹ̀-èdè yìí bá ń dára. Wọn ò nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì nínú gbogbo aláṣẹ Elédùmarè. Èyí náà mo fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ ní orí ìkànnì BGI TV. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa wípé abala mẹ́ta náà ní ètò yìí yóò pín sí ní òwúrọ̀ òní yìí. Àkọ́kọ́ bẹ̀ náà níbi tí a ti máa fún yín ní àwọn kókó tá a máa bá pàdé nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lówùúrọ̀ òní yìí. So fún ìdí èyí, nígbà tí ó bá di ìpele kejì ibẹ̀ la máa lọ sí orí pápá ìṣeré láti lọ pàdé Fẹ́lẹ́ níbi tí ó máa fún wa ní ìròyìn eré ìdárayá. Nígbà tí a bá gbọ́ròyìn nípa eré ìdárayá tán náà ni a padà wá láti wá fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ṣé ẹ rí àwọn ìròyìn tí mo kó wá láàárọ̀ òní yìí? Ìròyìn àgbọ́ má gbetínù ni o. Ìròyìn àgbọ́ má lè lọ ká lè jókòó láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn rẹ̀ ni o. Ẹ wò ó láàárọ̀ òní nínú ìwé ìròyìn Daily Trust tí mo kọ́kọ́ gbá mú. Bẹ́ẹ̀ mọ̀ wípé olójú òní lajú ẹ̀ lẹ̀ kí tàlùbọ́ kò wọ́ ọ́, onílé sì rèé, Kò ní fẹ́ kí ilé kó tún mọ́ òun lórí o. Àdífá fún baálé ilé tó fi ń ṣe bó ti tọ́ àti bó ti yẹ nínú ilé rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ó bá wọn sọ̀rọ̀ lánàá ní ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2024, látàrí bí àwọn ènìyàn ṣe ń fi ìfẹ̀hónú hàn lórí wípé kí wọ́n fi òpin sí ìṣèjọba eléyìí tí ò dáa, #EndBadGovernance, eléyìí tí wọ́n fẹ̀hónú hàn. Látara ọ̀rọ̀ tí bàbá sọ ni wọ́n ti ń fi ọ̀rọ̀ yìí ṣàkóbá fún ọ̀rọ̀ tí bàbá sọ o. Wọ́n ní kò jẹ́ kí Bọ́lá Ahmed Tinubu sọ àwọn ọ̀rọ̀ kan. Àtíkù, Wọlé Ṣóyínká, kódà Fálànà àtàwọn kọ̀ọ̀kan ni wọ́n ti mú àwọn kò mú òkun ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tí bàbá sọ láti lè fi takò. Ọlọ́run má jẹ́ á ṣì ọ̀rọ̀ sọ o. Ẹ̀ẹ́bẹ̀yàn bá ń wí kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó ṣọ́ra o, nítorí gbọ́rọ̀ gbọ́rọ̀. Ìwé ìròyìn Daily Trust láàgbọ́ lára àwọn kò mú òkun ọ̀rọ̀ tí wọ́n sọ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ lánàá tí kò jẹ́ kó sọ, tó tún lè dá rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí a wà yìí. Ẹ jẹ́ kúrò níbẹ̀. Nínú bí nǹkan ṣe le tó, bí ìlú ṣe le, tí àwọn ènìyàn ń fi ìfẹ̀hónú hàn, tó jẹ́ pé nínú ìfẹ̀hónúhàn ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan ti bọ́ sí ní ìpínlẹ̀ Ògùn. Iná ọmọ rárá ó máa gbẹ̀mí lẹ́nu arákùnrin kan ò láàní òru mọ́jú níbi tí iná ti ṣẹ́yọ nígbà tí arákùnrin yìí ń sùn. Ọlọ́run má jà tójú oorun dójú ikú. Bí wọ́n bá ń gbarú àdúrà bẹ́ẹ̀, ẹ jẹ́ á máa ṣàmì o, nítorí wípé oríṣiríṣi nǹkan ní í ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Nìṣẹ̀lẹ̀ lè ti ṣẹlẹ̀. Ẹ̀ tún rí wípé ìròyìn tẹ́ ò gbọ́dọ̀ kúrò ńbẹ̀ tẹ́ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, òun náà tún ní eléyìí. Ìwé ìròyìn Platform Times ní kẹ́ ẹ̀ jẹ́ kájọ mú kájọ kà láàárọ̀ níyìí. Bí lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀, àlùwà ló ń gbọ́gbọ́n àti kẹrànjẹni bẹ́ẹ̀. Rántí ọ̀tún ọ̀tún kábíyèsí Olúbàdàn tó ti fìgbà kan jẹ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ rí, tó tún ti fìgbà kan jẹ aṣòfin àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹ́nitọ́ Ládọjà. Ẹ wò ó, nítorí òfin tó rọ̀ mọ́ wípé kéèyàn tó di Olúbàdàn, ó gbọ́dọ̀ jọba abìkan. Ládọjà tó lóun ò jọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti gbà báyìí ó wípé òun á jọba abìkan nítorí ó fẹ́ jolúbàdàn. Ẹ ṣe rí ọ̀rọ̀ bàbá yìí ń pa mí lẹ́nu. Àwọn bàbá wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, a máa tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Kò sẹ́ni tí ìhun rí ohun oníkálukú wa náà ni ìhun rẹ̀ ń wá, ṣùgbọ́n akọ̀lẹ̀ wa máa dọ́gbọ́n pẹ̀pẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí Olúbà Ládọjà tó ti mọ̀ pé ní ìsinyìí bí bàbá bọ́ ti ṣe gba ọ̀pá àṣẹ yìí, bí kábíyèsí, Ọlọ́run ó sì jẹ́ kí kábíyèsí pẹ́ lórí ìtẹ́ láṣẹ Elédùmarè. Bọ́ ti dàgbà yìí, wọ́n á dàgbà, wọ́n ní dàgbà yà láṣẹ Elédùmarè. Ṣùgbọ́n nígbà tí bàbá wa pẹ́ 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 títí tí wọ́n rí bí àgbáńrè tí wọ́n lọ darapọ̀ mọ́ àwọn baba ńlá bàbá wọn, tó lọ darapọ̀ mọ́ àwọn onílẹ̀ wípé ní àwọn ìsọ̀rí títí àwọn ọ̀tún òun náà ni ó kàn. Ládọjà náà ni ó sì wà ní ìpele tí ó bá sì jẹ ọba abìkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ olórí tí adé rẹ̀ tó tóbi jù, kò ní náǹfààní àti jẹ Olúbàdàn. Ìwé ìròyìn New Telegraph náà ni ẹ ti gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ní àárọ̀ ní yìí níbi tí Ládọjà tó ti gbàdá ọgbà pé òun yóò jọba o. Ẹ máa gbáradì ilẹ̀ o, nítorí wípé wọ́n ní wọn yóò fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àjọ Commonwealth ni o, àjọ SERAP ń yan àjọ tí ń pè fún ẹ̀tọ́ àwọn aráàlú lórílẹ̀-èdè Nàìjíríà, ó ti wọ́ orílẹ̀-èdè Nàìjíríà lọ sọ́dọ̀ àwọn àjọ Commonwealth. Ó bẹ́ẹ̀ mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà wà nínú àwọn àjọ Commonwealth. Níbẹ̀ ni wọ́n ti sọ pé kí wọ́n fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà nítorí wípé wọ́n tẹ ẹ̀tọ́ àwọn tí wọ́n fi ìfẹ̀hónú wọn, wọ́n tẹ̀tọ́ wọn lójúmọ́lẹ̀, kódà wọ́n ṣe ìkọlù sí àwọn akọ̀ròyìn, kí wọ́n fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ gbọ́ná, tí wọ́n bá fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà, ta lórílẹ̀-èdè Nàìjíríà? Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ̀. Ṣé a rántí bàbá Fálétí? Kílédùmarè bá ń dẹ̀lẹ̀ fún wọn. Ṣe sì rántí àwọn eré àgbéléwò kan Sí lára àwọn eré àgbéléwò tí a wò, Ṣàwòrò Idẹ Agogo Ìbọ̀. Bàbá kọrin kan bẹ̀, ó ní yóò lẹ́yìn, yóò lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn o. Àjàǹtí ele wọ́n sọ fara ìlú àjàǹtí ele pé tí wọ́n làwọn ń ṣe àjàǹtí. Ẹ wò ó, ọ̀rọ̀ àjọ Sìráàpù tó wọ orílẹ̀-èdè Nàìjíríà lọ sọ́dọ̀ Commonwealth pé kí wọ́n fi àjọ orílẹ̀-èdè Nàìjíríà nítorí pé wọ́n tẹ ẹ̀tọ́ àwọn tí ń fẹ̀hónú hàn. A gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ nígbà tá a bá wọnú ìwé ìròyìn New Telegraph ní òwúrọ̀ òní yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n náà wọn ò ní gbọ́, àwọn ò ní gbà pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ báyìí náà là ń dẹ́tẹ̀. Ojú àfọ̀ọ̀fọ́tán ìjà ní ń dálẹ̀ o. Lónìí ọjọ́ ajé Monday, ìfẹ̀hónúhàn tún tẹ̀síwájú ní ìpínlẹ̀ Èkó o. Àwọn ará ìpínlẹ̀ Èkó bẹ́ẹ̀ mọ̀ wípé stubborn ni wọ́n, àwọn kì í gbọ́ kì í gbà. Ọjọ́ kìíní àná rèé lórí ọ̀rọ̀ ti EndSARS, àwọn fúnra wọn báyìí wọ́n gbé lórí ní bíi Wyclef. Òun náà ló fi fún wọn láǹfààní o fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti lè ṣe kíni wọ́n fòfin de SARS ńgbà náà. Èní ọjọ́ karùn-ún fún ìwọ́de ní ìpínlẹ̀ Èkó, ìwọ́de tẹ̀ wájú o. A mọ̀ wípé kò tí ì sí làásìgbò àti rògbòdìyàn ní ìpínlẹ̀ Èkó yàtọ̀ sọ́wọ́n ìpínlẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Àmọ́ ọjọ́ karùn-ún, Ọlọ́run yóò bá wa ṣe. Ti ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Èkó ò ní dàrú láṣẹ Elédùmarè. Àwa nígbàgbọ́ bẹ́ẹ̀, ilẹ̀ Yorùbá ò ní dàrú láṣẹ Elédùmarè. Ọlọ́run ò sì ní fún wọn tó bá fẹ́ dàrú, kò ní fún wọn ṣe. Ìwé ìròyìn Vanguard òun náà ni òun yóò gbé yẹn jáde ní òwúrọ̀ òní yìí. Bákan náà, ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ìfowópamọ́ Stanbic IBTC, ìyún Àtẹ̀dọ̀ Peterside, ló mà ti ń bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o wípé ẹja jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ní gbogbo ìfẹ̀hónúhàn tá à ń ṣe yìí. Ó ti ń ṣàkóbá fún àwọn tí wọ́n rí nǹkan kan jájẹ́ o. Jíjẹ àti mímu wá di líle gbọ̀ngbọ̀ngbọ̀n ni o nítorí ìfẹ̀hónúhàn tá à ń ṣe yìí o, wípé ẹ jẹ́ ká faradà fún ọjọ́ bíi mélòó kan o. Àtẹ̀dọ̀ Peterside òun náà ló ń bẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀ lówùúrọ̀ níyìí o. Ẹ jẹ́ ń kúrò ń bẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ẹdó Ṣágo ń búgò kẹ́tù ń bújọ́ọ̀gì, òun ti ń bẹnu àtẹ́lu ìjọba àpapọ̀, ó ti ń sojú ayé lèmi kà sí o nígbà tó rí wípé ẹ mọ̀ pàánà Sunday àwọn tí wọ́n fẹ̀hónú wọn ní Ẹdó, ojú títì lọ ti ṣe ìsìn ṣọ́ọ̀ṣì, ojú títì lọ ti ṣe àsàlátù. Ńbò wá rí wípé gbogbo ẹ̀ báyìí ló bá sọ pé ìjọba àpapọ̀ òun náà ni wọ́n dá ni wọ́n jẹ̀bi gbogbo ẹ̀. Ń tó fà á ètò orí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ ti gómìnà Ọbaṣẹ́kì tó fi dá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí bí nǹkan ṣe le gbogbo yìí ńlẹ́bi nígbà tó rí táwọn aráàlú rẹ̀ tí wọ́n ń ṣèjọsìn lórí títì. Kódà ìsọjí bíi ká tí a lè ní Jésù bàbá wa ló dá bàbá wa lórí títì ní o, àti láìlá ìlàlá lórí títì ni wọ́n ti ṣèsìn nítorí pé wọ́n fi ìfẹ̀hónú wọn náà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbé yẹn jáde ní àárọ̀ níyìí. Ọ̀rọ̀ tí ń ṣe lè ń bá jẹ́ òṣọmọ, àní ìròyìn òwúrò ní ó kún dáadáa. Ọ̀rọ̀ tí ń ṣe lè ń bá jẹ́ òṣọmọ, ọ̀rọ̀ tó ń ṣe wọ́n ní ìpínlẹ̀ Gombe ó yàtọ̀ sọ́rọ̀ tí ń ṣe orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì dùn, wọ́n sì ń fa ọ̀rọ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jùlọ wò. Àwọn ará ìpínlẹ̀ Gombe ti ń sọ fún gómìnà wípé bó o bá mọ̀ wípé o lè san ₦70,000, kọ̀wé fipò lẹ̀ máa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni o, kò gbà ká lọ kábọ̀ rárá o. Ìwé ìròyìn Punch òun náà ni ó gbé yẹn jáde níbi tí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ní ìpínlẹ̀ Gombe ọ̀hún náà tí wọ́n ti ń sọ fún gómìnà pé ó bí àwọn ò gbọ́ pa kankan o, bẹ́ẹ̀ láàsì gbọ́ po, kò sí nǹkan kan tá a gbọ́ létí wa o. Bó o bá mọ̀ pé o ò lè san 70,000 náírà eléyìí tí ìjọba àpapọ̀ fọwọ́ sí yìí, kọ̀wé fipò lẹ́ o sì máa lọ, bẹ́yìn ò bá jọ bẹ́yìn ó jẹ̀bà lọ́jẹ̀bà ńlẹ̀ bàbá rẹ̀. Ìwé ìròyìn Punch ló gbélé jáde láàárọ̀ òní. Àwọn ìròyìn tá a bá pàdé inú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn láàárọ̀ òní òun náà lélẹ́yìí. Àmọ́ kó tó di pé mo wọnú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹnì ṣó lórí pápá ẹ̀já lọ sí eré ìdárayá ká tún gbọ́rọ̀ nípa ti eré ìdárayá pẹ̀lú Fẹ́lẹ́ à ń bọ̀.
Ó yá, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa. Àkó ọjọ́ òní, èní tí ń ṣe ọjọ́ ajé, ajé á fi ilé gbogbo wa ṣe ibùgbé, àní fi ti eléyìí àní fi ṣe àṣemọ́. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV, níbi láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti bá wa sọ dé láàárọ̀ yìí. Ta lóun jọ tèmi, tèmi ò ní jọ tàná, torí àwọn ìròyìn yẹn lọ́tùnlọ́tùn ni wọ́n ti yọ láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ̀ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ bá a ti máa ń ṣe lórí ètò yìí, ìyẹn tí a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní ìròyìn eré ìdárayá ẹsẹ̀ kòkó láti gbé o lọ sí ilẹ̀ òkèèrè. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn The Tigress, ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ti yanyan sí ìpele tó kàn nígbà tí wọ́n ṣe àṣeyọrí nígbà tí wọ́n lọ orílẹ̀-èdè Canada pẹ̀lú àmì ayò 79-70 ni wọ́n fi jáwé olúborí lọ́jọ́ àìkú Sunday àná. Eléyìí ló fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti hàn gbangba gbangba báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè United States, ìyẹn US, ni wọ́n máa kojú ní ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ, ìyẹn quarter final, níbi ìdíje àwọn tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ lọ́kùnrin níbi Olympic Games èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé aago 9:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa láǹfààní láti máa wáyé lọ́jọ́ 7 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ìgbà kejì rèé tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà àti USA tí wọ́n yóò máa kojú ara wọn nígbà tí wọ́n pàdé kẹ́yìn nìkan bí ọdún mélòó kan sẹ́yìn. Ẹ wò ó, wọ́n nà wá ní oṣù, ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà nílẹ̀ báyìí ó di wípé a gbọ́dọ̀ tún ìtàn yẹn, a gbọ́dọ̀ tún kan nípa bí a ṣe máa nà wọ́n ló jẹ́ wá lógún báyìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù tí ń fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ ti orílẹ̀-èdè Nàìjíríà. Lórí wọn náà ní ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí wọn pé ẹ̀yin ọmọdébìnrin yìí, a kí yín, a ṣe yín pẹ̀lẹ́, ẹ kú oríire bẹ́ẹ̀ ṣe gbé àsíá orílẹ̀-èdè Nàìjíríà ga níbi ìdíje Olympic Games. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ, ìyẹn Ajuri Ngelale, níbẹ̀ ló ti gbóríyìn fún wọn pé ẹ ti fi hàn wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní, ẹ sì fi hàn wípé ìṣọ̀kan ó ṣe bẹ́ẹ̀ ó múlẹ̀ láàárín gbogbo yín gẹ́gẹ́ bí ẹ ṣe ṣàṣeyọrí yìí. Òkè akọ́nimọ̀ọ́gbá wọn Nwakama ò ní ìwọ àti ikọ̀ rẹ ẹ ṣe dáadáa, ẹ fi ara jìn láti rí pé àwọn agbábọ́ọ̀lù tí ń fọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ yìí ti orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe àṣeyọrí. Ó wá fi dá wọn lójú ní ìgbẹ̀yìn, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ẹ wò ó, mo wà lẹ́yìn yín bí ike, mo sì ṣe ìlérí fún yín pé gbogbo àtìlẹ́yìn tí n bá lè ṣe fún yín lásìkò yìí náà ni màá ṣe fún yín láti rí pé ẹ ṣe dáadáa níbi ìdíje Olympic Games. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí agbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn lawn tennis. Lánàá òde yìí ní àṣekágbá wáyé o láàárín Novak Djokovic àti Carlos Alcaraz níbi ìdíje Olympic Games ti àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré, ìyẹn lawn tennis. Novak Djokovic ló wá jáwé olúborí lánàá nígbà tí ó jẹ́ ẹnì karùn-ún tí yóò máa parí gbogbo ohun tó yẹ kí wọ́n parí nípa ti gbígba àmì ẹ̀yẹ wúrà nínú ìwé ìtàn ìdíje Olympic. Ẹni ọdún 37, òun ló bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà dáadáa nígbà tó fi àgbà hàn ẹni tí ó kojú, ìyẹn Carlos Alcaraz, pẹ̀lú àmì ayò 7-6, 7-6 ni ó fi jáwé olúborí. 7-2 ló padà fi na Alcaraz yìí nígbẹ̀yìngbẹ̀yìn láti rí pé òun gangan fúnra lára rẹ̀ ó lọlé pẹ̀lú àmì ẹ̀yẹ wúrà gold níbi ìdíje Olympic Games tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé lánàá yìí Novak Djokovic, ẹ wò ó, bẹ́ẹ̀ bá gẹ̀ẹ́sì nínú rẹ̀ ẹ̀ ní kọsẹ̀ rárá, torí inú ẹ̀ dùn, ayọ̀ rẹ̀ kún nígbà tó gbé fúláàgì orílẹ̀-èdè rẹ̀, yẹn àsíá orílẹ̀-èdè rẹ̀, ó gbé sí òkè téńté pé ẹ wò ó, kì í ṣe wípé mo wá ṣojú ara mi bí, mo wá ṣojú orílẹ̀-èdè mi náà. Bákan náà, lẹ́yìn tó dì mọ́ ìyàwó àti ọmọ rẹ̀ tán, ó ní iṣẹ́ takuntakun ni mo ṣe láti rí pé mo ṣe àṣeyọrí yìí. Nígbà tí wọ́n máa bi Alcaraz léèrè, ẹ wò ó, ẹkún ni bàbá ń sun. Ó ní pẹ̀lú bí òun ṣe gbáradì tó, ó ṣe wá jẹ́ pé ọjọ́ òní ìjákulẹ̀ ńlá lòun bá pàdé. Lápá kan tún dunnú pé tí mo bá tẹ̀ Ní ìjákulẹ̀, ó jẹ́ ẹnìkan tó jẹ́ gbòógì lágbo ẹlẹ́yin lórí kọ̀ǹkéré ló já mi kulẹ̀, ìyẹn Novak Djokovic. Ẹ wo bí yẹn ṣe jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ ní apá abẹ́yẹn nìyẹn. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú, ẹ jẹ́ kí n padà lọ sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Carlo Ancelotti, ó mà ti ń bínú sí Jude Bellingham? Kí ló dé tó ṣe ń bínú sí? Níbi tọ́rọ̀ dídò yìí, ẹni tí ń ṣe Carlo Ancelotti, òun ló ti ṣe àfihàn ọ̀rọ̀ kan fún àwọn oníròyìn wípé lásìkò kan òun fẹ́ pe Jude Bellingham fún àwọn nǹkan kan nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ wọn tó wà ní iwájú wọn. Níṣe ni agbábọ́ọ̀lù yìí ó kọ̀ láti má gbé ìpè rẹ̀ o. Òun wá lo ọgbọ́n àgbà láti fi fóònù ìyẹn ti Vinicius Junior láti pe Jude Bellingham. Wọn ní ojú ẹsẹ̀ ní Jude Bellingham ó gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ nígbà tó rí pé Vinicius Junior òun ló ń pe òun. Eléyìí ló fi bínú pé kí ló dé tí kò ṣe gbé ìpè tí òun nígbà tí òun kọ́kọ́ pè é. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé eléyìí àjọ máa yanjú ẹ̀ tó bá darí dé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ má gbàgbé pé Jude Bellingham ló ṣì wà ní ibi ìsinmi tó ti ń gbafẹ́ lásìkò yìí lẹ́yìn tó ṣojú fún orílẹ̀-èdè rẹ̀ England níbi ìdíje Euro 2024. Ìgbàgbọ́ wà pé yóò padà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta, ìyẹn níbi ìdíje UEFA Super Cup ní ọjọ́ 14 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́. Jẹ́ ká lọ síbi ìdíje Olympic Games. Ẹ mọ̀ pé lóríṣiríṣi láwọn ìdíje ń wáyé níbẹ̀. Ẹ jẹ́ kí kọ́kọ́ mẹ́nuba ti àwọn ọkùnrin agbábọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Wọ́n máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan yóò máa wáyé lónìí ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final, níbi tá a ti máa rí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco àti ikọ̀ agbábọ́ọ̀lù Spain tí wọ́n máa kojú ara wọn láago 5 èyí ló máa wáyé o. Ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì fún ìpele ti ikọ̀ ẹlẹ́ni mẹ́rin bákan náà láàrin orílẹ̀-èdè France àti orílẹ̀-èdè Egypt yóò máa wáyé lónìí náà ní láago 8 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Paris 2024 òun ni mo ní kí n fi tó yín létí nípa ti àwọn agbábọ́ọ̀lù lọ́kọ̀ọ̀jọ̀kan. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ àwọn obìnrin. Ẹ wò ó, nǹkan ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn obìnrin o. Àwọn obìnrin yìí wọn kò fẹ́ ṣe bẹ́ẹ̀, wọn kò fẹ́ gbà fún ara wọn níbi tọ́rọ̀ dé dúró báyìí. Ẹ má gbàgbé pé orí ló yọ orílẹ̀-èdè Spain o. Ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Spain orí yọ wọ́n pẹ̀lú àmì ayò 4-2 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Colombia ní abala gòlí wù mí kí n gbà sí ọ láti rí pé àwọn náà gbàyè ní sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final. Ní báyìí wọn yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Brazil. Ẹ má gbàgbé pé wọ́n pàdé ní sọ̀rísọ̀rí, ṣùgbọ́n ní báyìí ó tún wá di ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final ni wọ́n yóò máa kojú ara wọn. Níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ẹlẹ́ẹ̀kejì ọ̀la nìyẹn máa wáyé. USA àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Germany ni wọ́n yóò máa kojú ara wọn. Germany wọ́n já orílẹ̀-èdè France ní ọ̀sẹ̀ mélòó kan sí láti àwàyé, wọ́n já wọn, ṣùgbọ́n ní báyìí báyìí wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé USA àti Germany ni wọ́n yóò máa kojú ara wọn. Spain àti orílẹ̀-èdè Brazil ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin ti agbábọ́ọ̀lù àwọn obìnrin níbi ìdíje Olympic. Ẹ jẹ́ kí n kúrò ńbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù kan ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wípé jọ̀ọ́, ẹ má lé mi lọ, ẹ má tà mí kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àdéhùn àyálò? Agbábọ́ọ̀lù tí wọ́n ṣẹ̀rà ní ìyẹn Marc Guiu láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, òun ló ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Maresca, wípé jọ̀ọ́ dákun, má jẹ́ kí n lọ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àdéhùn àyálò. Ó wù mí kí n ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea níbi ìdíje English Premier League. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ ní àná òde yìí wípé awuyewuye ló ń lọ wípé ó ṣeéṣe kí wọ́n ta agbábọ́ọ̀lù náà pẹ̀lú àdéhùn àyálò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Nígbà tí wọ́n yóò bi agbábọ́ọ̀lù náà fúnra rẹ̀ léèrè wípé báwo ló ṣe rí ìgbésẹ̀ yìí sí, ó ní ẹ wò ó, mi ò fẹ́ kúrò pẹ̀lú àdéhùn àyálò. Mo lérò wípé mo lè ṣe dáadáa nínú ìdíje EPL, torí náà ni mo ṣe ń sọ di mímọ̀ wípé kí wọ́n jẹ́ kí n tẹ̀sẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea kí wọ́n lè rí àrà tí mo fẹ́ dá fún wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ wò, ẹ jẹ́ kí n kúrò lọ́dọ̀ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ẹ jẹ́ kí n lọ síbi tí màá ti máa ṣe bí ẹni lọ fún ti àárọ̀ òní. Ibi tó eléyìí tó ṣẹlẹ̀ yìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Victor Osimhen. Ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea náà lọ̀rọ̀ náà dá lé lórí o. Ẹ wò ó, ẹ má ti dùnnú jù o, ẹ̀yin ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, torí pé ibi tọ́rọ̀ ń lọ yìí ó dà pé Victor Osimhen kò ní lọ darapọ̀ mọ́ yín rárá rárá o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìrètí wọn Ó ga tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé wọ́n fẹ́ ra Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, ṣùgbọ́n níbi tọ́rọ̀ dé yìí, Victor Osimhen ló ti sọ di mímọ̀ pé ìlọmi kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, rárá rárá o, kò ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o, kò tún ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kankan níbi ìdíje English Premier League lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì. Victor Osimhen ní ìgbàgbọ́ wà pé ó ṣe kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní àsìkò péréte tí a fẹ́ lò nínú ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù lásìkò yìí. Ẹ má gbàgbé o, ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n fẹ́ rí Victor Osimhen gbé wọlé láti fún ikọ̀ agbábọ́ọ̀lù Napoli ní Romelu Lukaku láàrin àdéhùn tí wọ́n jọ ń bára wọn sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédé yìí, ìjákulẹ̀ ti dé bá ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o. Ó ṣeéṣe kí wọ́n má rí Victor Osimhen, kí wọ́n má ríra fún ti sáà tí ó ń bọ̀ lọ́nà yìí. Conte náà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti kọ̀ láti máa lo Victor Osimhen níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ ìgbáradì tí wọ́n ti ń gbá lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìyẹn pre-season. Eléyìí ló túmọ̀ sí pé ó ti hàn gbangba wípé Victor Osimhen kò ní bá wọn kópa ní sáà tó ń bọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ẹ jẹ́ ká wo ibi tọ́rọ̀ náà yóò yọrí sí. Gbogbo ẹ̀ ni màá fi máa tó yín létí ní orí pápá BGI TV. Oníyan ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́ láàárọ̀ yìí, a dúpẹ́ lọ́wọ́ yín o. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti látòrí pápá BGI TV. Ó dún ní mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bá òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Yẹmí Ọgbọ́n. Ẹ má yí kúrò, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá. Owó ayọ̀ làwọn máa ṣe, nǹkan burúkú ò ní ṣe wá láṣẹ ọba mi aláwòrábí.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó kí pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti orí pápá ìṣeré BGI TV níbi tẹ́tí lọ gbọ́ròyìn nígbà tí eré ìdárayá èyí tí fẹ́lẹ́ sọ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀. Ó dà mí lójú wípé ẹ̀jẹ̀ gbádùn rẹ̀ bó ti tó àti bó ti yẹ lówùúrọ̀ òní yìí. Ká má wàá dé ìná pẹ́nu ìdíṣẹ́ ní báyìí náà láti mọ̀ni lọ́lẹ̀. Àwa náà ti gbégbá ròyìn níbi tí a ti máa fi ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lówùúrọ̀ òní yìí. Àwọn ọ̀tọ̀kùlú ní orílẹ̀-èdè Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kópa tí ọ̀rọ̀ ń bo ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ọ̀rọ̀ tí ààrẹ fúnra rẹ̀ tó sọ. Ó ti ń bẹ̀rẹ̀ sí ní gba ṣéǹjì rẹ̀, ó ti ń gba àwọn ọ̀rọ̀ látọ̀dọ̀ wọn èèyàn lórílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Trust láàárọ̀ níyì, lára àwọn ọ̀tọ̀kùlúùlú tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fèsì padà, òun náà ni a ti rí ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó sì jẹ́ adíje dupò sí ipò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ẹgbẹ́ alátakò gbòógì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, yún Alhaji Atiku Abubakar, òǹkọ̀wé ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ni agbẹjọ́rò Fẹ́mi Fálànà àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá òde òní yìí ni wọ́n ti ń bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà sọ wípé kò mójútó ọ̀rọ̀ yìí gangan gangan. Wọ́n lọ́rọ̀ tí bàbá sọ gangan gangan làlátẹ̀ lọ́hùn-ún ni mo fi sọ̀yún ẹ wípé ọ̀rọ̀ tí bàbá sọ gangan gangan báyìí o kò mẹ́nu bà nǹkan táwọn ènìyàn ń pè fún gangan lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fi ń pè fún pé kí wọ́n fòpin sí ìṣèjọba tí ò dáa tó fi mú wọn kí wọ́n fẹ̀hónú hàn lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò lórí o, bẹ́ẹ̀ ni kò lẹ́sẹ̀. Ìwọ́de òun náà ni ó bẹ̀rẹ̀ láti ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá yìí. Látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn yìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló mà ti lọ sí òkúdà, Ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá tó níye ní bílíọ̀nù bílíọ̀nù náírà òun náà ni ó ti lọ sí. Èyí náà ló fi mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi gbé ìgbésẹ̀ láti bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ wípé kí wọ́n ṣe sùúrù lórí gbogbo àwọn nǹkan eléyìí tó ti mú àkóbá àti gbígbẹ̀mí fún àwọn ènìyàn àti bó ti mú kí àkóbá kó dé bá àwọn dúkìá lórílẹ̀-èdè Nàìjíríà. Èyí ló fi mú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tètè gbé ìgbésẹ̀ o láti bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ ní àná yìí lórí ọ̀rọ̀ rẹ̀ eléyìí tí ó sọ lánàá. Òun ni wọ́n ní kò tẹ̀ mẹ́nu bà ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ orí epo àti ìdí tí wọ́n fi ní dá padà àti ìdí tí wọ́n fi lè yọ kódà yíṣàkóbá owó orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ń lọ tí ń bọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, wípé kò tún mẹ́nu bà lórí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀ní Tinubu fúnra ara rẹ̀ òun náà ni kò tún wá sọ wípé ìjọba o wọ́n ṣetán o láti ṣe nǹkan yìí, ìpinnu wọn yóò fẹ́yìn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ máa jẹ àǹfààní lọ́jọ́ iwájú tàbí nínú fún àsìkò yìí, wípé kò tẹ́ mẹ́nu bà á rárá bó ti ń wò ó mọ́. Òun náà ló fi mú o kí gbogbo àwọn ọ̀tọ̀kùlúùlú náà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ lánàá wípé irú ọ̀rọ̀ wo wá leléyìí, ọ̀rọ̀ tí ò lórí tí ò lẹ́sẹ̀. Àtíkù Abubakar bó bá tẹ̀ ẹ́ jẹ́ póun nìkan ṣo ló sọ̀rọ̀ kì í bá dá o. Àtíkù Abubakar nìkan ṣo kọ́ ló sọ o. Fẹ́mi Fálànà, agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun náà sọ tiẹ̀ o. Kódà ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká, Kòǹgí àti Náìtì, àwọn náà sọ tiwọn náà lórí ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ ní àná òde òní. Elédùmarè kó ṣàánú wa. Gbogbo ojú tó ń wò mí pátápátá nílẹ̀ yá àti lókè òkun, ànígbélé fọ rírọ̀, ànígbélé fọrùn lọ́wọ́, a sì ní tójú oorun dojú ìkó. Arákùnrin kan tí wọ́n ní ó jẹ́ ẹni ọdún 37, òun tí orúkọ rẹ̀ ń jẹ́ Tolú Fálàsàn, òun náà ni wọ́n ní ìṣẹ̀lẹ̀ láabi kan ló mà ti ṣẹlẹ̀ o níbi tí iná ọmọ rárá kan tó ṣẹ́yọ jáde ní ọjọ́ Àìkú Sunday àná yìí o ní agbègbè kan tí ó ń jẹ́ Owódé Yewa níjọba ìbílẹ̀ Gúúsù Yewa ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ níbì kan bíi aago 5 fẹ̀ẹ̀rẹ̀, gẹ́gẹ́ bí àwọn ọlọ́pàá eléyìí tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà tí wọ́n ti bá àwọn akọ̀ròyìn sọ ni wọ́n sọ wípé Fálàsà yìí òun náà ni ó sùn sí inú ilé rẹ̀ kó tó di wípé iná ọ̀hún náà ló ṣẹyọ. Wọ́n sọ nínú ọ̀rọ̀ náà wípé Fálàsà yìí ní máa ń gbé ọ̀kadà rẹ̀, ìyẹn ọ̀kadà tí wọ́n fi ń ṣiṣẹ́ ló máa ń gbé sínú ilé o, inú ilé tí ń sùn. Ẹ jẹ́ káwa náà máa kẹ́kọ̀ọ́ o. Inú ọ̀kadà yìí sì rí, a sì mọ̀ pé epo pẹtiró ń bẹ ń bẹ, wípé àwọn bá òkú rẹ̀ àti máṣíìnì rẹ̀ ní inú ilé ọ̀hún níbi tí wọ́n ní máṣíìnì rẹ̀ yìí òun náà ni ó gbaná jù nínú ilé ọ̀hún náà. Lára àwọn aráàlú ọ̀hún, àwọn aráàlú tó wà níbẹ̀, àwọn náà tó wá sọ̀rọ̀, wọn ni àwọn lérò wípé àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ ọ̀hún náà pé bóyá irọ́ ni àwọn èèyàn ń pa, pé títí dìgbà tí àwọn fi rí bí àwọn ọkùnrin méjì kan tí wọ́n ń pariwo jáde wá láti inú ilé ọ̀hún náà níbi tí wọ́n ti ń sọ wípé ìṣẹ̀lẹ̀ náà tí ó ṣẹlẹ̀, tí wọ́n sì ń nàka sí inú ilé yẹn wípé ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀. Kí Elédùmarè kó ṣàánú. Ẹ dákun gbogbo wa, pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bẹ́ẹ̀ bá náà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ẹ ní àǹfààní àti bá wọn sọ̀rọ̀, ẹni tó ń gbé ọ̀kadà sínú yàrá rẹ̀, òun náà nídìí tó fi ń gbé ọ̀kadà sínú yàrá rẹ̀, nítorí àwọn alọ́kó ló ń kígbe. Béèyàn sọ pé òun ṣá ọ̀kadà ń kọ́kọ́rọ́, àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ bí wọ́n ti ń yọ tí wọ́n sì máa jí ọ̀kadà lọ́kadà léè tó fi ara yẹn fi wá nǹkan jẹ sẹ́nu ẹ̀ tí wọ́n sì jí gbé lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí àwa náà kí ká ṣe gbogbo ẹ̀ Pẹ̀lú ọgbọ́n àti òye, nígbà tí èèyàn tá ti ń bá ọ̀kadà sùn sínú ilé, bí ooru bá pọ̀ lápọ̀jù fún pẹtiró, jẹ́ kí a mọ̀ wípé yóò lànà náà ni. Àti ọlọ́kadà àtọ̀kadà rẹ̀ fúnra rẹ̀ ní ìsìn, kódà àti inú ilé rẹ̀, òun náà ní iná ṣẹ́yọ. Ní ìpínlẹ̀ Ògùn ní eléyìí ló ti ṣẹlẹ̀. Inú ìwé ìròyìn Platform Times ní àti rí ẹ̀ka láàárọ̀ òní yìí. Ọ̀rọ̀ lórí àjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Olóyè Rashidi Ládọjà, tó tún ti fìgbà kan jẹ́ aṣòfin àgbà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó tún wá jẹ́ olóyè àgbà sí kábíyèsí ọba Olúbàdàn tí wà lórí àléfà lọ́wọ́lọ́wọ́ yìí, Olóyè Rashidi Ládọjà, lánàá òde òní yìí ló ti padà juwọ́lẹ̀, lòun náà ti sọ pé òun náà ṣetán láti jẹ ọba aládé. Ẹ wò ó, gẹ́gẹ́ bí ọ̀tún Olúbàdàn ní ìlú Ìbàdàn, òun náà ni oyè ọba yóò kàn láàrin àwọn 10 tí wọ́n wà ní ìsọ̀rí rẹ̀, gẹ́gẹ́ bí òfin tuntun eléyìí tí wọ́n dá sílẹ̀ ní ìlú Ìbàdàn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bí ọba kan níbẹ̀ ní ìlú Ìbàdàn, bá ò bá gbàgbé, gẹ́gẹ́ bí àwa tá a bá mọ̀ nípa ìtàn tàbí tá a jọ mọ ìlú Ìbàdàn, kó tó di pé wọ́n ṣe àtúntò òfin ọ̀hún náà lásìkò ìṣèjọba sáà àkọ́kọ́ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, àti gómìnà tẹ́lẹ̀ rí tó ti wà yún Àjùmọ̀bí tó wà lórí àlééfà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n ṣe àtúntò ètò ìjọba ń bẹ̀ wípé àwọn olóyè lóyè tí ń sojú ìsọ̀rí kọ̀ọ̀kan ní ìlú Ìbàdàn, wípé kí gbogbo wọn kí wọ́n máa dé adé o. Adé tó bá sì ti tóbi jù, ẹni tó bá wà ní ìsọ̀rí rẹ̀ ni yóò lè láǹfààní láti jẹ ọba Olúbàdàn ní ìsọ̀rí ológun àti ní ìsọ̀rí àwọn títa aráàlú yẹn, tí ìsọ̀rí balógun àti ìsọ̀rí ti àwọn ọ̀tún. Gẹ́gẹ́ bí a sì ti mọ̀ wípé kábíyèsí ti ń bẹ lórí àlééfà, ìsọ̀rí àwọn balógun òun náà ni ó wà, tó sì jẹ́ pé lẹ́yìn kábíyèsí yìí, ìsọ̀rí àwọn ọ̀tún òun náà ni yóò kàn, tó sì kan Rashidi Ládọjà. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí ni Rashidi Ládọjà ti sọ wípé òun ò ṣetán láti jẹ ọba kankan yàtọ̀ sí ọba Olúbàdàn. Gẹ́gẹ́ bí òfin ilẹ̀ Ìbàdàn nísinsìnyí rèé, béèyàn ò bá ti dé adé kan tẹ́lẹ̀ rí, kò ní láǹfààní àti dé adé Olúbàdàn, bí ìgbà tó jẹ́ wípé èèyàn ń rokọ́lẹ̀ de nǹkan tó fẹ́ gun orí oko ọ̀hún náà ni. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìfọ̀rọ̀wánilẹ́nuwò kan tí wọ́n ṣe pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì kan yẹn ti rédíò ní ìlú Ìbàdàn, Ládọjà náà ni ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé fún gbogbo àwọn ọmọ ìlú Ìbàdàn àti gbogbo àwọn ọmọ tí òun ṣe ìlú Ìbàdàn pé òun ṣetán báyìí o láti jẹ ọba ìsọ̀rí agbègbè eléyìí tí òun wà, pé ní kò pẹ́ kò pẹ́ yìí òun náà ni eléyìí ni yóò sì ṣẹlẹ̀ tí wọn yóò sì kéde ìgbàdé ọba Rashidi Ládọjà lọ́nà àti jẹ kábíyèsí Olúbàdàn nígbà tí yóò bá máa kan òun náà. Bá a rántí nígbà tí kábíyèsí Owólabí, nígbà tí wọ́n ní ara bàbá ṣòjòjò wípé bàbá ò lè wà lórí ìtẹ́, Rashidi Ládọjà ní í ṣáájú. Àmọ́ bàbá ti wà lórí ìtẹ́ ní ìsìn, wọ́n sì ti mọ̀ wípé ẹ yẹ ń kúrò ńbẹ̀ nínú ìwé ìròyìn New Telegraph. Ó dá mi lójú pé ẹ̀yin ará alé wọ́n pé òye máa ń yí, òye máa ń tètè yé yín jù nílẹ̀ Yorùbá yìí. Ọgbọ́n wa pọ̀ nílẹ̀ Yorùbá. Kábíyèsí tí ń bẹ lórí àlééfà Olúbàdàn, kábíyèsí ọba Owólabí kẹ́pẹ́, kábíyèsí tí ń bọ̀ lọ́nà náà ìyẹn kábíyèsí Rashidi Ládọjà, kábíyèsí o. Ẹ̀kọ́ tẹ̀ sí fìlà lórí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó dáa, mo ṣe gọ́gùn forí adé o. Ẹ jẹ́ ń wọnú ìwé ìròyìn New Telegraph ní àárọ̀ níyìí. Tá a bá ń sọ wípé ọ̀nù Ìyábọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan o. Lóòótọ́ àti lódodo, ìjà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní àjọ SERAP ni wọ́n ń jà o. Ṣùgbọ́n bí wọ́n bá fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣáwa náà ṣáà ní jẹyàn wa níṣu. Ẹ wá gbọ́ o, àjọ SERAP ní àjọ tó ń pè fún ẹ̀tọ́ àwọn aráàlú lórí ètò ọrọ̀ ajé, ìgbáyégbádùn àti bí wọn yóò ṣe máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ nínú àwọn iṣẹ́ àkànṣe, socio-economic rights and Accountability Project, SERAP, òun náà ni wọ́n ti ń rawọ́ bẹ̀bẹ̀ sí àjọ Commonwealth. Ẹni tó jẹ́ akọ̀wé gbogbogbò àjọ òun náà yẹn, Patricia Scotland, wípé kí àjọ Commonwealth o, kí wọ́n fi àwọn ẹ̀yà kọ̀ọ̀kan kí wọ́n fi jẹ orílẹ̀-èdè Nàìjíríà. Kódà kí wọ́n sọ pé kí wọ́n gbẹ́sẹ̀ lé àpò ìṣúná, ìyẹ́ oúnjẹ wa o, pé kí wọ́n gbẹ́sẹ̀ lé àpò ìṣúná kan látàrí pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe ìkọlù sí àwọn tí wọ́n fi ìfẹ̀rúnú wọn hàn lórí bí ìṣèjọba tó wà lórí àlééfà yìí tí ó febi pa wọ́n, tó sì jẹ́ wípé wọ́n ṣe ìwọ́de alálàáfíà ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ni wípé kí wọ́n ṣe àwọn nìkan ṣo, ìjọba tún ṣe ìkọlù sí àwọn tí wọ́n jẹ́ akọ̀ròyìn. Ó wá rọ àjọ Commonwealth ọ̀hún náà wípé kí wọ́n lo ọwọ́ agbára wọn láti lè fi ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n fi ẹ̀tọ́ wọn múlẹ̀ dáadáa, kí ìjọba yìí kí wọ́n lè máa ṣe bó ti tọ́ àti bó ti yẹ. Wípé wọ́n ti ń kọ̀ bí wọ́n ti ṣe ìkọlù sí àwọn akọ̀ròyìn yìí, wọ́n fi ń dá wọn lẹ́kun láti lè sọ òtítọ́ àti láti lè fi ìdí òtítọ́ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kí àlàáfíà kó ba lè jọba. Wípé àwọn tí ń fẹ̀dúnú wọn wọ̀n jẹ́jẹ́ wọn ni wọ́n ń fẹ̀dúnú wọn wọn, ìjọba fúnra ara wọn ni wọ́n ṣe ìkọlù sí wọn o. Àwọn ẹgbẹ́ ọ̀hún náà, ẹgbẹ́ SERAP ọ̀hún náà ni wọ́n rọ àwọn olóyè nínú àjọ Commonwealth wípé kí wọ́n tẹ̀ wájú o láti ṣe ìwádìí àti ìtọpinpin àti ìwádìí àwọn tí wọ́n jẹ́ adarí ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n ṣe ìwádìí wọn, kí wọ́n sì di àwọn tí wọ́n bá rí wípé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn kan tàbí àwọn kan tí wọ́n bá rí, kí wọ́n dì í mú ṣinṣin o, nítorí pé bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn akọ̀ròyìn yìí, ó ti máa ṣàkóbá fún àwọn òròyìn gidi ògidì tó jẹ́ kó jáde. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlé kò jẹ́ bá wọn bọ́ bá kò so. Wọ́n ní kódà àwọn tí wọ́n ṣe ìfẹ̀dúnúwọ̀n lálàáfíà, ìjọba fúnra rẹ̀ ni wọ́n fọwọ́ òfin dè wọ́n tí wọ́n sì ṣe ìkọlù sí wọn. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn New Telegraph láàárọ̀ níyì. Òun ni àjọ SERAP mà ti ń sọ wípé kí Commonwealth kó dìde ṣèwádìí, kó fìyà jẹ orílẹ̀-èdè Nàìjíríà nítorí wọ́n ṣèkọlù sí àwọn aráàlú tí wọ́n ń fẹ̀dúnú wọn wọn àti àwọn akọ̀ròyìn bọ́ bá fi ẹ lóòótọ́ àti lódodo wọ́n ń jà fún ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni. Ṣùgbọ́n ọ̀run yábọ̀ lélẹ́yìí, ó kì í sọ̀rọ̀ ẹnìkan. Nígbà tí àjọ Commonwealth tí wọ́n bá rí wípé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn kọ̀ọ̀kan tí wọ́n sì gbé ìgbésẹ̀ lórí àwọn kọ̀ọ̀kan, àwọn àǹfààní tí ń jáde nínú àjọ Commonwealth sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó ṣeé ṣe kó má jáde wá mọ́. Ohun tó bá sì wà lójú sí rèé, kò tí ì kán sáyà àti rí láyà, á sì ń rí pé ó ń bọ̀ láyà ni. Bí ò bá tẹ̀ wá kan sojú tí ò sí lójú rárá wá mọ́ nǹkan, Ẹlẹ́dùmarè yóò fún wọn ṣe. Ẹ wọ́n kí n tó máa tẹ̀síwájú nínú ìròyìn láàárọ̀ yìí, ẹ jẹ́ ń dókè lọ́hùn náà kí n dá tọ́mì kí wọ́n ta ní fún wa. À ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ padà láti òkè lọ́hùn níbi tí a sì lọ gbọ́ ọ̀rọ̀ láti ẹnu kábíyèsí. Ìfẹ̀hónúhàn ebi ń pa wá, ìṣèjọba ò ṣe dáadáa lórílẹ̀‐èdè Nàìjíríà táwọn aráàlú tí wọ́n ń pariwo rẹ̀ láti ọ̀sẹ̀ tó kọjá, ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024, èyí tí wọ́n pè ní End Bad Governance, End Hunger, èyí tí wọ́n ń fẹ̀hónúhàn káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, ó máa ń tẹ̀ wájú o. Ìlú Arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, ìlú ọgbọ́n ìpínlẹ̀ Èkó, wọ́n tún ń tẹ̀ wájú bẹ́ẹ̀ o ní gbọ̀ngàn Gani Fáwẹ̀hìnmí Freedom Park, èyí tó wà ní Ọjọ́ta ní ọjọ́ Ajé Monday ní ọjọ́ 5 oṣù kẹjọ ọdún 2024. Bó tilẹ̀ jẹ́ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jọmọ ìpínlẹ̀ Èkó tó tún bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó bá wọn sọ̀rọ̀ lánàá yìí, ẹ wo àwọn ará ìpínlẹ̀ Èkó, wọ́n ti ketí ọ̀gbọ̀nyìn wọ́n kọ́ sínú eléyìí o, bí ìgbà tó jẹ́ pé ó bá etí ọ̀tún wọlé, ó bá tòsì jáde ní ṣèbí yẹn tó bá tẹ̀ wọlé ní apá abìkan. Inú àtẹ̀jáde tí wọ́n fi léde ní ọjọ́ Àìkú Sunday àná, ilé tí Hasan Taiwo, Ayọ̀yínká Òní, Adégbóyèga Adéníjì, èyí tí wọ́n tọwọ́ bọ̀, tí wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe àkójọpọ̀ àwọn tí wọ́n fi ìfẹ̀hónú wọn wọ̀n ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ni wọ́n sọ wípé ọ̀rọ̀ tí Bọ́lá Ahmed Tinubu sọ, ó jọ̀rọ̀ tó bí wọn nínú, tó sì jẹ́ wípé àwọn rí ìjákulẹ̀ nínú ọ̀rọ̀ ọ̀hún náà tí kò jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ kí àwọn rí láti ẹnu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pé àwọn ò ní gba ohun tó sọ ò, kókó ọ̀rọ̀ tó sọ kókó jẹ́ padà. Àwọn fún ní ọjọ́ 3 táwọn tún máa fi ṣe ìwọ́de yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, wípé kó tún ọ̀rọ̀ rẹ̀ sọ nínú àtẹ̀jáde léè tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ ṣáájú àsìkò náà tí wọ́n tọwọ́ bọ ìwé tiwọn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti kí àwọn tí wọ́n ń fẹ̀hónú wọn wọ̀n, ó kí wọn pẹ̀lẹ́, ó ṣe wọ́n pẹ̀lẹ́, ó sì rọ̀ wọ́n wípé kí wọ́n dáwọ́ rẹ̀ dúró, wípé kódà kí wọ́n máa bọ̀ ò, kí wọ́n jọ sọ̀rọ̀. Ẹ́ nígbà bá jọ sọ̀rọ̀, nígbà bá máa kúrò ní Aso Rock, nígbà bá fi báàgì gbowó lọlé, àwa táwa nù. Àwọn ìgbìmọ̀ yìí náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí pé àwọn ọ̀rọ̀ tí ó sọ yìí pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, pé bó ṣe ń sọ pé kí àwọn wá bá àwọn sọ̀rọ̀ yìí, wípé ìyín gangan kọ́ ni ó máa wá ìyanjú sí, wípé nǹkan tó máa wá ìyanjú sí òpin bébí ṣe ń pa àwọn aráàlú gangan náà ni àwọn ń fẹ́ o. Àwọn ìgbìmọ̀ yìí náà ni wọ́n tún ti wá pé gbogbo àwọn ọ̀dọ́ o wípé káwọn pàdé láago 7 òwúrọ̀ òní yìí lọ́jọ́ Ajé Monde òní yìí o ní Gani Fáwẹ̀hìnmí Park, ní tí yóò jẹ́ ìwọ́de ọjọ́ karùn-ún tí wọn yóò ṣe lónìí. Wọ́n ní ní ìpínlẹ̀ Èkó, àwọn ò gbọ́ pá, àwọn ò gbọ́ po, ìdẹ̀nà yẹ wetin devil talk. Kódà wọ́n ní ayin ẹ wọ ẹjẹ́ ń kó mẹ́ nínú ìwé ìròyìn Vanguard ní àárọ̀ òní yìí, nítorí àkókò tí ń sáré léńjẹ léńjẹ yé. Àìsínbẹ̀ náà ni báwọn dá sí ìkan lára àwọn ọ̀tọ̀kùlúùlù bọ̀rọ̀kìnní ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní ilé ìfowópamọ́ tí wọ́n pè ní Stanbic IBTC, torúkọ rẹ̀ jẹ́ Àtẹ́dù Peterside. Òun náà ló mà ti ń rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà wípé tá a bá torí iṣu jẹpo, ẹja torí epo ká jẹṣu o, nítorí ìfẹ̀hónúhàn tá à ń ṣe káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ ká dáwọ́ rẹ̀ dúró o. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó fi léde lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ abẹ́yẹfò Twitter rẹ̀ tí wọ́n pè ní ìkànnì X báyìí o, ní Peterside ló ti gbóṣùbà kalẹ̀ fún ìfẹ̀hónúhàn táwọn ènìyàn fẹ̀hónúhàn wọn tó sì jẹ́ àlàáfíà, ṣùgbọ́n tí ó ti ń fẹ́ máa di kọ́lù kọ́ nínú báyìí. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé bàbá torí iṣu jẹpẹjá torí epo ká jẹ́sù, nítorí pé àwọn kan wà lórílẹ̀‐èdè Nàìjíríà bá ṣe ń fi ẹ̀hónú wọn yé, ebi tún pa wọ́n sí i ni o. Nítorí ẹ̀ àwọn tí ń náwó, ó ṣeé ṣe kí wọ́n máa tẹ̀ mọ́ nǹkan tí ó ń ṣẹlẹ̀ o. Ìyún dúró bẹ̀. Ó ní ẹ̀ẹ̀kejì ní wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí, Àwọn ọmọ gànfẹ́ wọ́n ti ń já ìwọ́de alálàáfíà yìí, wọ́n mà ti ń jagbà lọ́wọ́ àwọn tí wọ́n fi ìfẹ̀hónú wọn wọ̀n. Fún ìdí èyí, gbogbo àwa ọ̀dọ́ pátápátá, ẹ̀já ṣàgbéjẹ́ mọ́wọ́ o, ká sọ wípé àṣemọ́. Kódà ó rawọ́ bẹ̀bẹ̀ sí gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ ìfẹ̀hónú wọ̀nyí wípé kí gbogbo wọn kí wọ́n sì mẹ́dọ̀ kọjáwé àgbéjẹ́ sọ́wọ́ o. Ìwé ìròyìn Punch láàárọ̀ níyìí bákan náà, ẹ̀jẹ̀ ń tètè gbè yín lọ́bẹ̀ o. Ní ìpínlẹ̀ Edo ní àná òde òní yìí, àwọn tí wọ́n fẹ̀hónú wọn wọ́n kó ìsìn wọn, wọ́n kó lọ sórí títì o. Bó ṣe ń ṣe ṣọ́ọ̀ṣì ńbẹ̀ náà ni wọ́n ń ṣe mọ́ṣáláṣí o. Kódà wọ́n ń ṣe ẹlẹ́sìn kan àbáláyé lójú títì ńbẹ̀ láti fẹ̀hónú wọn wọn lọ́jọ́ àìkú Sunday ọ̀hún náà ní gómìnà ìpínlẹ̀ ọ̀hún tí kò ní pẹ́ kó gbá rẹ̀ wọlé yìí, ìyẹn gómìnà Godwin Obaseki, ló ti sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ẹ wo gbogbo bí nǹkan ṣe le tó lórílẹ̀‐èdè yìí, ìjọba àpapọ̀ ní ṣe báwọn náà wà níjọba ìpínlẹ̀ ṣáàgbó ń búgbò kẹ́tù ń bú jọ́gì làwọn méjèèjì o. Wọ́n ní ìjọba àpapọ̀ ní o, ṣùgbọ́n àgbọ̀ lẹ́kùnrẹ́rẹ́ báyìí o. Ọbaṣẹ́kẹ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ àìkú Sunday ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìjọba ni wọ́n ti ń gbìyànjú láti lè rí wípé wọ́n gbé ìgbésẹ̀ pẹ̀lú àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn kan láti lè mú ẹ̀dínkù bá ìnira tí ń bẹ fún àwọn ará ìpínlẹ̀ Ẹdó. Ló ń sọ nínú àwọn ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ìjọba ìpínlẹ̀ tóun wà gangan làwọn ti ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀, kódà àwọn ìpinnu lóríṣiríṣi tí àwọn ti là kalẹ̀ ni àwọn ti ń gbé ìgbésẹ̀ lórí rẹ̀ kó tó di pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà gan káwọn tó máa gbé ìgbésẹ̀ lórí tiwọn fúnra ara rẹ̀. Ọbaṣẹ́kẹ̀ máa ní àǹfààní àti sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ wípé òun lòun kọ́kọ́ gbé ìgbésẹ̀ kankan, ìjọba àpapọ̀ tó gbé ìgbésẹ̀ nínú rẹ̀. Ó ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìgboyà àti ìdùnnú náà ni ó ń sọ pé ẹ mọ̀ pé ní ìpínlẹ̀ tí àwọn náà làwọn bẹ̀rẹ̀ sí ní máa san owó tó tó 70,000 náírà ní 70,000 naira fún àwọn òṣìṣẹ́ tó jẹ́ owó òṣìṣẹ́ tó kéré jùlọ láti lè rí wípé ìgbáyégbádùn àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ẹdó ó rọrùn dáadáa, pé kódà wọ́n ní àǹfààní sí íńtánẹ́ẹ̀tì ọ̀fẹ́ tí wọ́n yóò lè máa lè rí pé iṣẹ́ wọn ó rọrùn dáadáa. Ó ní gbogbo ohun táwọn ń gbé ìgbésẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó làwọn rí wípé ìjọba ìpínlẹ̀ náà ni wọ́n ń ṣe gbogbo ohun tí àwọn ará ìlú tí wọ́n ń fẹ́, ṣùgbọ́n ìjọba àpapọ̀ ni wọ́n ṣe tiwọn. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ yẹn, òun náà ni màá máa fi eléyìí náà màá máa fi káàdì rẹ̀ kó má dàbí pé mo dá ṣe ti ọ̀rọ̀ Ọbaṣẹ́kì nìkan. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ní Nigeria Labour Congress ti ẹ̀ka ti ìpínlẹ̀ Gombe, wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní nàka tàka sí gómìnà ìpínlẹ̀ Gombe wípé bí ó bá kọ̀ tó bá mọ̀ pé òun ò lè san 70,000 náírà ní 70,000 naira gẹ́gẹ́ bí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ ní ìpínlẹ̀ ọ̀hún náà, wípé kí ó kọ̀wé kó fipò lẹ̀ kó kúrò lórí àlééfà kẹlòmíì bọ́ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ ọ̀hún náà Inuwa Yahaya lọ́sẹ̀ tó kọjá ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ìṣèjọba òun àwọn ò lè nágbára, àwọn ò ní ṣe kọjá agbára wọn o, wípé báyìí ṣe ń wà wọn yìí o, àwọn ò nágbára 70,000 naira láti sọ fún àwọn òṣìṣẹ́ o. Yàyà tó jẹ́ alága fún gbogbo àwọn gómìnà ní apá àríwá ilẹ̀ wa, òun náà ló ń sọ̀rọ̀ nínú ìpàdé tó ṣe pẹ̀lú àwọn aṣáájú ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún náà àti àwọn aṣáájú ní inú ìlú, kódà títí kan àwọn aṣáájú nínú iṣẹ́ òǹkòwò ní ilé ìgbé ìjọba ní ìpínlẹ̀ Gombe ọ̀hún náà. Nígbà tí wọ́n wá ń fi èsì sí ọ̀rọ̀ tí gómìnà Gombe tí ó sọ wípé ẹni tó jẹ́ olórí olùpolongo nínú ẹgbẹ́ òṣìṣẹ́ NLC yan Benson Upah, òun náà ni ó sọ wípé ẹ̀yà sà ẹja gbà yín lámọ̀ràn, bẹ́ẹ̀ bá mọ̀ wípé ẹ̀ lè ṣe léyìí, àmọ̀ràn ni o, ẹ kọ̀wé kẹ́ ẹ sì fipò lẹ̀ wípé ẹ ò ṣe mọ́ o. Bá ò bá gbàgbé pé ní àárín ọ̀sẹ̀ tó kọjá òun náà ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló tọwọ́ bọ̀ ọ́ tó di òfin wípé Owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa jẹ́ ₦70,000. Àwọn ìròyìn yìí náà ni anáfààní láti mú wá fún ẹ̀yin aráalé kí ẹ lè gbé yẹ̀wò lọ́tún àti lósìn èròǹgbà tiyín náà lórí bí gbogbo nǹkan ṣe ń lọ sí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ̀yin aráàlú Ìbàdàn, kí ni ẹ rí sí ọ̀rọ̀ Ládọjà? Kí lẹ rí sí ọ̀rọ̀ rẹ̀ láti ìgbà tí ó ti ń bá kínní yìí bọ̀ lọ́tún àti lósìn? Àgbàgbé ń gba ọba àná gan kó tó di pé wọ́n gbéṣẹ̀, Ládọjà wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí ọ̀rọ̀ lọ́balọ́ba ndé ọwọ́ wọn lọ sí ilé ẹjọ́. Ṣùgbọ́n nígbà tí ọba òun náà jásẹ̀lẹ̀ ní Ládọjà sọ pé òun ṣe ẹjọ́ mọ́. Ẹ wo ìròyìn ẹ̀hún náà ní ìmọ̀ fi káàdì ètò Ojúmọ́ Aláyọ̀ nílẹ̀ ní òwúrọ̀ níyìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti àjọjẹ ìgbádùn ètò yìí ní òwúrọ̀ níyìí. Ẹ má gbàgbé ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ nígbà tí wọ́n bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lánàá. Ṣé lóòótọ́ ni wípé ààrẹ sọ àwọn ọ̀rọ̀ tí kò jẹ́ kó sọ, àbí ṣé lóòótọ́ ni ààrẹ ò mẹ́nu bà nǹkan tó jẹ́ kí ó mẹ́nu bà? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ fi èròǹgbà yín sọwọ́ sí abẹ́ comment section. Gbogbo ẹ̀ náà ní àkàtà sì máa jíròrò rẹ̀ nígbà tó bá máa fi di ọ̀la. Títí di ìgbà náà tá a máa fi pàdé, àtẹ̀mí àtẹ̀yìn àní sáré wára wa láṣẹ Elédùmarè. Ọ̀kọ̀ọ̀kan là á jẹ́ lọ́la. Ṣùgbọ́n ẹ má gbàgbé o, lórí gbogbo àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ̀ náà ni àwọn ojú òpó ìkànnì tí a wà títí di ìgbà náà tá a máa fi pàdé. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ́ mi. Láyọ̀láyọ̀ lápàdé, ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.